Èèè, nǹkan mọ̀ dé o, wàhálà míín mọ̀ tún bẹ́ẹ́lẹ̀ láàrin àwọn òṣèré orí ìtàgé orílẹ̀-èdè Nàìjíríà o. Àfi kí ọba Elédùà kó máa kíyèsí kó wá ní o. Eléyìí tún gbẹnu tán o. Ní kò pẹ́ kò pẹ́ yìí ní ìròyìn gba orí ẹ̀rọ agbagbe kan pé arábìnrin gbajúgbajà òṣèré orí ìtàgé tí gbogbo èèyàn mọ̀ sí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, ó ní ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o. Ọmọ ṣe o, ọmọ ṣe o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní bíi ijọ́ mélòó kan sẹ́yìn ní àwọn òṣèré orí ìtàgé, pàápàá jùlọ àwọn akọrin tí wọ́n pera wọn lákọrin ẹ̀mí, ni wọ́n ń sunkún, tí wọ́n ń dárò, tí wọ́n ń kẹ́dùn arábìnrin kan tí máa ń kọrin orin oríṣiríṣi, ọmọ kọrin bọ̀bọ́ mi kinní kan, orin bí ọ̀run, orin ìkọkúkọ báyìí tí wọ́n ń pè ní St Janet, ló náà gbèkú jẹ lọ́wọ́ ẹbọra o. Àmọ́ lóòrọ̀ yìí ni wọ́n kéde pé Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà òun náà jẹ́ pé Ọlọ́run. Kí ló fà á? Kí ló fà sábàbí ikú rẹ̀? Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́ 17 oṣù bá oṣù keje ní ọdún 2024 ní arábìnrin Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ké gbàjarè lọ́rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn ọmọ Nàìjíríà, àwọn ẹlẹ́yinjú àánú káàkiri àgbáńlá ayé lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Instagram, tó ti fi gbé ta pé ẹ ṣàánú òun o, ẹ mọ́jú òun ò kú o, wàhálà ń bẹ fóun o, breast cancer, àìsàn jẹjẹrẹ ọmú, àìsàn jẹjẹrẹ tí máa jẹ ọmú ló ń ṣe òun o, òun sì fẹ́ lọ ṣe iṣẹ́ abẹ láti mú àìsàn kúrò pẹ̀lú mílíọ̀nù 12 nígbà náà lọ́hùn tó ké gbàjarè síta. Àmọ́ lẹ́yìn ìgbà tí eléyìí ṣẹlẹ̀ tán, tó ṣe iṣẹ́ abẹ fún àìsàn jẹjẹrẹ ọmú yìí tán, ẹ̀yìn yẹn wá ní ó bá padà sí ìdí iṣẹ́ eré orí ìtàgé gẹ́gẹ́ bí àwọn gbajúgbajà ìwé ìròyìn ṣe gbé nígbà náà. Àmọ́ eléyìí tí a wá ń gbọ́ lóòrọ̀ yìí, ó ṣe á ní kàyéfì o. Ẹ̀yin òṣèré orí ìtàgé, kí ló dé? Ẹ̀ sì bára yín sọ̀rọ̀, pàápàá jùlọ ẹ̀yin obìnrin. Sí kíákíá láfẹ́ kí á láfẹ́ sọ pé ó ṣe okùnfà kú Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà? Ṣé á sọ pé àìsàn jẹjẹrẹ ọmú tó ṣe ń jò ní ọ̀lọ́tán ni àbí nǹkan míì? Àti pé kí ló fa àìsàn jẹjẹrẹ ọmú yìí kan níbi tí lásìkò tí à ń gbé ìròyìn jáde la ti ń gbọ́ tí àwọn èèyàn ń sọ lọ́tùn lósì pé àwọn obìnrin òṣèré orí ìtàgé, kélédùà ọmọ ṣàánú kó wá wọn mọ́ ni, àwọn ìpara tí wọ́n fi ń para àtàwọn nǹkan tí wọ́n fi ń ṣe ara lóge ó ti lágbára pọ̀ jù. Oríṣiríṣi àwọn kẹ́míkà tó lè fa àìsàn jẹjẹrẹ lọ́pọ̀ nínú àwọn nǹkan tí wọ́n fi ń para. Ẹ̀yin yẹn wá, ọ̀rọ̀ ẹ̀ wá ń kọ́ á lóminú pé béèyàn bá fẹ́ tọ́jú ara, ó ṣe á jẹ́ pé ohun ìtọ́jú ara ó máa fa àìsàn jẹjẹrẹ. Eléyìí ló ń tá a mú wá fún yín lónìí o. Èyí àbí ọba Elédùà kó bá ní rọ ẹbí àwọn Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà lójú o. Ẹ̀yin yẹn wá, kí ni ìmọ̀ràn yín fún àwọn òṣèré orí ìtàgé pẹ̀lú ọ̀nà tí àwọn èèyàn wọn ń gbà kú pípípí bí iná fìtílà yìí? Bó tilẹ̀ jẹ́ pé ẹni tí òṣèré orí ìtàgé náà ti kú, àmọ́ èyí tí ń ṣẹlẹ̀ lágboolé àwọn òṣèré orí ìtàgé ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹ̀yin náà wọlé ìtọ́sẹ̀lẹ̀ lọ, St Janet, ìkan náà omijé ojú, ìkan náà oríṣiríṣi ló ṣẹlẹ̀. Ẹ̀yin yẹn wá, ẹ̀yin òṣèré orí ìtàgé, ẹ kú ara fẹ́ra kù. Ẹ̀yin yẹn wá, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń tẹ́yìn ọ̀kọ̀ọ̀kọ́ wá sórí ìkànnì Ojúlówó Ọmọ Yorùbá rèé, ẹ bá ní subscribe, kẹ́ ẹ sọ, kẹ́ ẹ comment, kẹ́ ẹ share, ẹ sọ èròǹgbà yín sí abala àríwísí. Ṣé kòkòrò jẹjẹrẹ ọmú tí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà yọ ní ọdún 2024 ní ọlọ́tán ni àbí àìsàn míì? Àti ìmọ̀ pàtó tí ó ṣokùnfà kú Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà o di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ẹ máa wà lórí ìkànnì wa, ẹ farabalẹ̀, á tún padà bọ̀, á máa gbé yín débẹ̀, á máa ṣàlàyé fún yín bó bá ṣe ń jẹ́. Kò jù báyìí lọ, ó dàbọ̀ náà.